Celestial Church of Christ, mo bí iná Ọ̀ṣọ́fà. Èmi ti mọ̀ from day one pé Ọlọ́run kọ́ ló pè é, ìjẹkújẹ ló pè mo bí iná. Ó mọ̀ pé kó tó di pé ó gba ipò SBJ Ọ̀ṣọ́fà, ó ti kúrò nísẹ̀lẹ̀ tipẹ́tipẹ́, so you don't know the doctrine. Bí ojú èèyàn bá fọ́, sójú inú rẹ̀ fọ́ ni. Ó ti jẹ́ pé orí rẹ̀ níjọ mímọ́ ti fẹ́ bàjẹ́. Gbogbo nǹkan tí a kò rí rí, èmi ò fi ẹsẹ̀ rìn wọ ìjọ mímọ́, orí ni mo fi wọ ìjọ mímọ́. Kódà age of 5 mo ti ń jíṣẹ́ nínú ìjọ mímọ́. Kò sẹ́ni tí ò mọ wòlíì Tókunbọ̀. Tẹ́ bá béèrè lọ́wọ́ àwọn bàbá mo bí iná tó ṣì wà láàyè. Kódà àwọn bàbá máforí kan, àwọn ni wọ́n fún mi lórúkọ. Kọ́nà kó bá mi fi ilẹ̀ dé ẹni rere. Ní ayé Bàdà kò rí báyìí, ní ayé Ajánlé kòkò kò rí báyìí. Bàbá rẹ̀ sì sọ SBJ Ọ̀ṣọ́fà kó tó kú, ó ní ìlànà mi, ó ní ẹnikẹ́ni tó bá yọ kúrò nínú ìlànà mi, ó ní ègún ayérayé ni ó bá tọmọtọmọ. I might not be a Christian or Muslim again. I'm a spiritualist. I'm still a Celestial. I'm still a Celestian. Why? Because Celestian is a spiritual church. It's not a religious church. Ìjọ ẹ̀mí, spiritual church. Ó ní Cele. Ìjọ elétò ó ní Cele tó ń lewé àtegbò pẹ̀lú. Torí ewé àtegbò ni wọ́n fi ṣe green water wa. Kódà bàbá Ọ̀ṣọ́fà, wọ́n máa mú mi ṣeré ní Yemẹtu ní kékeré ni wọ́n wẹ́ bá ń pọ́n mi eré Tòkunbọ̀ yẹn wá, màmá sá fún wọn torí mo ti mọ̀ pé kí ló máa kẹ́yìn green water ni. Láyé àwọn bàbá Sàlàkọ́, bàbá Abẹ́òkúta. Iná wà lórí ẹ̀, mo bí iná, ègún wà ní orí ẹ̀. Bí wo ò jẹ́ ọmọ rẹ̀ ó jẹ́. Ẹ̀yin láìnéjì Ọ̀ṣọ́fà, ẹ ní ìbẹ̀rù Ọlọ́run rárá rárá. Ó yẹ ipò tó jókòó sí yẹn is not hereditary. Kò mí ìpọ́ṣọ̀fà lọ́mọ máa jókòó síbẹ̀. Ìgbà yẹ ìgbà rẹ ò dá, àsìkò rẹ ní Wàsíù wọ orí pẹpẹ lọ́dọ̀ Genesis. Orin wo wá ní Zazu kọ? Wàhálà, wàhálà, wàhálà nínú ìjọ mímọ́. Ìjọ mímọ́ nínú ìfẹ́ ní ẹ̀sìn Olúwa, pẹ̀lú ìfẹ́, pẹ̀lú ìfẹ́ làwọn áńgẹ́lì fi yìn bàbá lọ. Ó ní kí ẹ tẹríba fún ẹ̀mí. Ìyìn tí kérúbù ò ṣe, ìyìn tí apostolic ò ṣe, a mọ̀ ń rí nínú ìjọ mímọ́. Láyé mo bí iná balùbalù ń tàfin, oníjẹkújẹ, olè lẹ́yìn owó, owó ni kò ní agbára kankan, ò lè ṣe orí ọ̀fẹ́ káwọn ènìyàn kò gbà tó sílẹ̀. Kódà ní ayé bàbá rẹ SBJ, tó bá wọnú ìkórè, ẹlẹ́mìí ò mọ̀ fi orí gbára wọn ni. Ó wọnú ìkórè rí kẹ́mi kò gbé wọn rí. You are so gullible. You lack a control. You are fraudulent in Celestial Church. You are a bad omen, bad egg. Jìbìtì ló fi débẹ̀, kò tọ́ sí ẹ̀. Ìjọ Ọ̀wọ̀, Olúwa fún wa ní orí ọ̀fẹ́ nínú ìṣẹ̀lẹ̀ láti ṣèdè bálàbàlà kájó, àmọ́ kò fún wa ní orí ọ̀fẹ́. Bíbélì ní wípé ìbàrẹ̀ ayé ìṣe ọ̀tá Ọlọ́run, ọ̀tá Ọlọ́run ní ẹ̀mọ́ bí iná Ọ̀ṣọ́fà. Ìbàrẹ̀ ayé ìṣe ọ̀tá Ọlọ́run. Kí ni ìbàrẹ̀ ayé ní ṣe pẹ̀lú ọmọ ẹ̀mí mímọ́? Kẹ́ni má ní o lè ní ẹ́. You are bribed. Ìwọ olùṣọ́ àgùntàn tó o gba àwọn olórin yẹn, o ò lè dìde mọ́. Lálẹ́ tó lọ sókè tí lọ ẹ̀. Ó bójú rẹ̀ wò.
Sàrà wẹlẹ́ṣẹ̀, ìyanu níṣẹ́ rẹ̀ gbogbo, mímọ́ lọ́lọ́run wá mímọ́. Nítorí pé òun wá fame. Ẹ fún mi lórúkọ parish yẹn again. Àmọ́ sọ pé parish yẹn tó ń bá wú church wọ́n borí èèyàn bẹ́ẹ̀. Owó wo lo ní? Ẹ fún mi lórí burúkú abóra jẹ̀bi Ọlọ́run olóṣì olùṣọ́àgùntàn yẹn. Wọ́n ní kó o má ṣe ò ṣe wọ wòlíì Báálì olóògùn dúdú ìkà. Pẹ̀lú tẹríba làwọn áńgẹ́ ń kọrin orí yín dídùn. Bàbá ọmọ ẹ̀mí mímọ́, oore ọ̀fẹ́ rẹ̀ gbogbo pọ̀ lórí ìjọ mímọ́. Mo bí ẹ léèrè sẹ́, mo bí iná ìjọ wo ló wọ̀rì tẹ̀mí gbé wọn níbẹ̀rẹ̀? Ó kún fún ẹ̀ṣẹ̀. O ò lẹ́nu ọ̀rọ̀, ó ti jẹ́ dòdò dòdò. O ò ní command láti sọ pé stop it. Ẹ̀ ń dójú ti ìjọ ẹ̀mí. I will be the last person to come and ridicule Celestial Church. Èmi ń gé orí ọ̀fẹ́ sẹ̀lẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo dì máa máa jẹ lọ.